ALF Yorùbá TV.
Ẹyọ ìsinmi ò sí fún oníṣẹ́ láabi ní kọ̀rọ̀kànjú orílẹ̀-èdè yìí. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé kíkún nípa tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán tá a fi wọlé òun. Ǹjẹ́ ṣáájú àkókò náà, bí ìṣe wa, kókó oníròyìn lákọ̀ọ́kọ́ gbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá sọ pé yìí ò ní gbọ́, àwa gangan ò ní gbà o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ṣe ikú pa àwọn ọ̀daràn tọ́jà agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Benue, bẹ́ẹ̀ lọ́wọ́ tẹ òmíràn ní ìpínlẹ̀ Nasarawa. Fúlàní wọ gbèsè ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tí màálùú rẹ̀ mẹ́ta tán jẹ májèlé nínú oko lóko, wọ́n sì kú fínfín. Ìjọba Tinubu ó de Nnamdi Kanu mọ́lẹ̀ o, ó sì yọ̀ǹda àwọn ọ̀daràn agbésùmọ̀mí àti ológun olóró ní orílẹ̀-èdè Nàìjíríà. Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti tẹ àwọn agbébọn méjì tán ṣe bẹ́ẹ̀ farasin kó lẹ́yìn tí wọ́n fara gbọ́ta ìbọn ní ìpínlẹ̀ Kogi pẹ̀lú dókítà èké èyí tó ṣe bẹ́ẹ̀ tó tọ́jú wọn nínú igbó ọ̀hún. Ìpínlẹ̀ Kogi náà ni mo sì wà. Àwọn agbébọn ti ṣekú pa àwọn ènìyàn tó jí gbé nínú oko lẹ́yìn tí wọn kò rí mọ̀lẹ́bí wọn bá sọ̀rọ̀ fún owó ìtúsílẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Lágbọn òṣèlú, àwọn ẹlẹ́tàn ni wọ́n ti Jonathan láti jáde dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ohun tí wọn yóò sì jẹ lóníkálukú wọn wá káàkiri. Agbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Bayelsa ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo lọ báyìí. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ dáná sun ọ̀rẹ́bìnrin rẹ̀ látàrí pé ọ̀rọ̀ ìfẹ́ wọn kò wọ̀ mọ́ nílùú Ìbàdàn tí í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Àkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ìyá yìí náà láti mú ròyìn wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là bá dọ́gba. Mímọ̀ ṣe tàwa náà kọ́ èyí tẹ́jọ́ lólùfẹ́ wa náà lẹ́ fi àdúró tì tẹ̀ fi hàn sí wa, táwa náà fi ṣe bẹ́ẹ̀ tá a fi ń tẹ̀síwájú láti máa ṣe tuntun ní gbogbo ìgbà. New subscribers wa, ẹ káàbọ̀, ẹ ṣeun, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀ ń tẹ̀ tiwa tipẹ́, ẹ kú àdúró tì ó. Elédùmarè yóò máa jẹ́ onídùúró oníkùlùkù wa. Àyànfẹ́ Elédùmarè lórúkọ oníròyìn yìí jẹ́. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ̀já ṣe bẹ́ẹ̀ ká mọ́ gbé yẹ̀wò. Bẹ́yìn bá sọ pé ẹ̀ ní gbọ́, àwa gangan ò ní gbà ó. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tún ṣekú pa àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ Benue, ọwọ́ sì tẹ òmíràn ní ìpínlẹ̀ Nasarawa. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke ní ìjọba ìbílẹ̀ Logo tí ń ṣe ìpínlẹ̀ Benue lágbègbè tó pè ní Àyílámọ̀ òní wọ́n ti ṣekú pa àwọn agbésùmọ̀mí kan ní inú igbó náà lásìkò tí àwọn àti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n jọ dojú ìjà kọ ara wọn ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí àlàyé bí ìròyìn náà ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ ní sinna sọ nímọ̀ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún náà kẹ́fín wọn lórí ọ̀kadà pẹ̀lú ohun ìjà olóró lọ́wọ́ wọn tí ikọ̀ ọmọ ogun lẹ́yìn tó sì wà lẹ́nu pàtìró tí wọ́n ṣe alábàápàdé wọn. Báyìí náà ṣe ṣínà ìbọn bolẹ̀ bu ara wọn níbi tí wọ́n ti ṣekú pa ọ̀kan lára àwọn agbésùmọ̀mí ọ̀hún, nígbà tí ọ̀kejì tó fi ara gbọgbẹ́ kó tó di wípé ó bẹ́ẹ̀ sẹ̀rẹ̀ sọ̀rọ̀ sáwọnúgbó lọ tèfètèfè. Lẹ́yìn tí wọ́n ṣekú pa kan tán, níṣẹ́ náà rí ìbọn AK-47 gbà ní àkàtà rẹ̀ àti ọta ìbọn tó dè mọ́ra lára rẹ̀ ṣáájú kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ fi ìbọn já okùn ẹ̀mí rẹ̀. Nínú irú ìròyìn bẹ́ẹ̀, ó ní tí ètò wáyé ní ìpínlẹ̀ Nasarawa lágbègbè tó pè ní Maraba, ní Maraba Ndege ní ìjọba ìbílẹ̀ Nasarawa tí ń ṣe ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ wípé arákùnrin tó jẹ́ afurasí ọ̀daràn ìtàpérúkọ rẹ̀ ní Ramonu Elizabeth ó ní ọwọ́ tẹ̀ nínú ọjà Maraba pẹ̀lú ìbọn lọ́wọ́ rẹ̀ lẹ́yìn tán ni ó fẹ́ ṣe ìkọlù sáwọn olùgbé inú agbègbè náà, pàtàkì jùlọ àwọn bàbá lọ́jà àti ìyálájé nínú ọjà ọ̀hún. Ó ti wà ní gbàgà àhámọ́ àwọn ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú ohun ìjà olóró tábàlákàtà rẹ̀. Ó di ìpínlẹ̀ Ògùn báyìí. Fúlàní kan ló ti wọ gbèsè ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tó dá màálù wọ inú oko lóko, láwọn màálù rẹ̀ mẹ́ta náà bá jẹ májèlé, wọ́n sì kú fínfín. Fúlàní tán pé orúkọ rẹ̀ ní Abubakar Umaru, ẹni 60 ọdún, látàbúlé Olókè Méjì tí ń ṣe ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ̀dà ní ìpínlẹ̀ Ògùn, ó ní ó ti bú sẹ́kún gbaragada báyìí lẹ́yìn tí màálù rẹ̀ mẹ́ta tí wọ́n wọnú oko lóko lọ́rẹ̀ jẹ májèlé. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe àlàyé fáwọn agbófinró, níṣẹ́ ló sọ nímọ̀ wípé nínú oko arákùnrin tó pè ní Sunday Sani ó ní àwọn màálù ọ̀hún náà ti jẹ májèlé látàrí wípé àwọn òṣìṣẹ́ olóko Sunday Sani ọ̀hún méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti ń dúnkokò mọ́ òun níbi tí wọ́n ṣe àwọn màálù kan léṣe níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lẹ́yìn tó da màálù náà kọjá ní ẹgbẹ́ oko ọ̀hún. Ó ní sí ìyàlẹ́nu níṣe ni ọmọ òun Abubakar ni ó ṣe bẹ́ẹ̀ da màálù lẹ̀.
Da màlúù wọ agbègbè ọ̀hún tí kì í sì ṣe pé inú oko wọn ló wọ̀. Báyìí ni àwọn màlúù ọ̀hún ṣe jẹ májèlé nínú oko náà, táwọn mẹ́ta sì kú fínfín nínú wọn. Ó tẹ̀síwájú náà àlàyé pé àwọn màlúù mẹ́tẹ̀ẹ̀ta ó ní owó orí wọn ní kò dín ní mílíọ̀nù 3 náírà tí wọ́n ṣe bẹ́ẹ̀ pa ipò dà. Báyìí ni àwọn agbófinró ṣe bẹ̀rẹ̀ ìwádìí nínú tí wọ́n sì ti ṣe ní àlàyé pé wọ́n ti fi páńpẹ́ òfin mú kan lára àwọn òṣìṣẹ́ inú oko ọ̀hún, èyí tí wọ́n ní ó lẹ́ májèlé náà kalẹ̀ fáwọn màlúù náà láti jẹ ní ìpínlẹ̀ Ògùn. Ìjọba Tinubu ó ṣe bẹ́ẹ̀ de Nnamdi Kanu mọ́lẹ̀ láti ọjọ́ tó ti pẹ́, ó sì yọ̀ǹda àwọn ọ̀daràn bíi agbésùmọ̀mí àti àwọn ológun olóró ní orílẹ̀-èdè Nàìjíríà. Sowore ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ ajìjàǹgbara tó sì jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, ó ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí ń ṣe ìkéde ìwọ́de ti ogúnjọ́ oṣù yìí ní inú oṣù tá a wà yìí, tí ń ṣe ogúnjọ́ ọdún 2025, láti pè fún ìtúsílẹ̀ ẹni tó jẹ́ ajìjàǹgbara àti ẹni tó pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, Nnamdi Kanu, tó ti wà ní àhámọ́ láti bí ọdún mélòó kan sẹ́yìn ní inú ọjà tó pè ní Gudu ní Àbújá tí ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ni Sowore ti ṣe àlàyé pẹ̀lú àwọn ènìyàn wípé ṣe rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe tẹ́lẹ̀yà kan o, kì í ṣe ọ̀rọ̀ Haúsá, bẹ́ẹ̀ ni kì í ṣe ti Ìgbò, kò tiẹ̀ ṣe ọ̀rọ̀ ti Yorùbá, ọ̀rọ̀ gbogbo wa ni. Ó ní Nnamdi Kanu ó ń bẹ ní àhámọ́ lẹ́ni tí kò ṣẹ̀, tí kò sì ṣe ìwà ìgbésùmọ̀mí. Ó ní bẹ́ẹ̀ làárẹ̀ Bọ́lá Ahmed Tinubu ló ti ń yọ̀ǹda àwọn tó jẹ́ agbésùmọ̀mí àti àwọn ológun olóró nínú ìṣèjọba rẹ̀, tó sì di ẹni tó ń pè fún ìjìjàngbara tó dé mọ́ àtìmọ́lé láti bí ọdún mélòó kan sẹ́yìn. Nígbà tí ó tún máa sọ, ó ní látìgbà tó ti bẹ̀rẹ̀ ìkéde yìí báwọn fẹ́ ṣe ìwọ́de tó lágbára lọ sí olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá ni àwọn kan tí ń ṣe bẹ́ẹ̀ fẹnu bà òun jẹ́ wípé nítorí òṣèlú ni, àti pé kò tún lè rí bọ̀ àwọn ọmọ Ìgbò, òun ló jẹ́ kó mọ̀ ṣe léyìí. Ó ní ṣe kí n mọ́ tàn yín, tó bá jẹ́ torí òṣèlú ni, òun mọ bọ́n ṣe lè rápálá wọ àárín àwọn alájọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà tó yóò kó owó tabua fún wọn, tí wọ́n sì kọ nọ́mbà fún òun, tó wọ́n sì jáwé olúborí, pé kì í ṣe ọ̀rọ̀ òṣèlú o. Bákan náà ló tún ṣe ní àlàyé pé àwọn olóṣèlú jẹgúdújẹra wọ́n ṣe ní àlàyé pé níṣe ni ọ̀rọ̀ Nnamdi Kanu níbẹ̀ ní ilé ẹjọ́, àwọn òsì ní nǹkan kan táwọn lè ṣe sí i. Ó náà wọ́n á fẹ́ bí wọ́n léèrè wípé àwọn tó jẹ́ alájẹbánu láàrin wọn tó jẹ́ wípé wọ́n gbà wípé ìwà àjẹbánu ó ń bẹ ní ọwọ́ àwọn. Ó ní ní kété tí wọ́n rí wípé àwọn darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ó ní wọ́n ti gbàgbé ìwà àjẹbánu wọn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tọpinpin wọn mọ́. Ó ní kí ló dé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, tá a bá sì wá dákẹ́, tara wa yóò bá wa dákẹ́ o. Fún ìdí èyí, ẹja jọ péjú pésẹ̀ ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí tí ń ṣe ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2025 láti ṣe ìwọ́de náà lọ sí ilé ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe Àbújá. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò bá a ṣe bẹ́ẹ̀ mo fọ́nrán náà wọlé.
When they talk say, oh, go and face the trial. When they finish, they want to force him into a conviction so that we'll be begging for pardon. You cannot, I'm not here to ask for pardon. You cannot jail a person who didn't commit a crime.
Yes, sir.
And then be asking us to ask for pardon. The people that needs to be arrested, tried, is Boko Haram, bandits, but most importantly, the international kidnappers that went to Kenya to kidnap Nnamdi Kanu. We must know them, they must be tried and jailed. Because they committed an international crime. That is our very simple message to you. Monday, 7 a.m., please. We have met the chairman, and we have asked the chairman to also contact other chairmen that markets should close on Monday.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà ni ìròyìn wa ló ń tẹ̀ sí báyìí. Adébítàwí ọ̀rọ̀ bùṣe o. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ti tẹ àwọn agbébọn méjì kan èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ farasin kò lẹ́yìn tí wọ́n fara gbọ́ta ìpọ́tán ní ìpínlẹ̀ Kogi, pẹ̀lú dókítà èké méjì tó ń ṣe bẹ́ẹ̀ tó ń tọ́jú wọn. Agbègbè tó pè ní Ahínrín Bùnú ní ìjọba ìbílẹ̀ Kaba Bùnú ní ìpínlẹ̀ Kogi òní ìṣẹ̀lẹ̀ náà òní ó ti wáyé, gẹ́gẹ́ bí fọ́nrán táwọn ṣe àfihàn rẹ̀ fún wa nínú àlàyé. Wọ́n sọ gbọ́mọ̀ wípé àwọn agbésùmọ̀mí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òní wọ́n ti jọ ní ìjà Pẹ̀lú àwọn ọmọ ogun ilẹ̀ yìí tẹ́lẹ̀ ṣáájú àkókò yìí. Nínú ìtàn ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn lù wọ́n ní ẹsẹ̀ àti ibòmíì ní ẹ̀yà ara wọn, èyí tí wọ́n sì mórí wọ inú igbó lọ. Wọ́n ní nínú igbó tí wọ́n wà yìí, ó ní àwọn dókítà méjì tán jẹ́ dókítà èké kan ni wọ́n ti ń tọ́jú wọn láti gba ìtọ́jú tó péye, gẹ́gẹ́ bí àlàyé èyí tí ìjọba ìpínlẹ̀ Kogi tí wọ́n ṣe wípé àwọn ò fọwọ́ wẹ́rẹ́ ọwọ́ yẹpẹrẹ àti ọwọ́ ẹ̀rẹ̀ mú ètò ààbò àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Wọn ló jẹ́ kí àwọn ṣe bẹ́ẹ̀ tọpinpin àwọn ènìyàn yìí lẹ́yìn tí wọ́n ti fún àwọn ní làbáàrẹ̀ tá sì ti ta àwọn lólobó wípé àwọn oníṣẹ́ láabi náà wọ́n bẹ ní agbègbè yìí. Àlàyé kíkún bọ̀ nínú fọ́nrán èyí tá a ṣe bẹ́ẹ̀ ṣàfihàn rẹ̀ báyìí.
They sustained injury or gunshots in the course of we fighting banditry. And when they were picked home, the security agencies, the army and the police and the DSS equally, quickly came in to ensure that they came to this very location. Since morning we've been on the road to get to the deep of this forest. And the house you are seeing there, that was where one of them was picked. And the second one was picked in another house. You see, we've been able to saturate everywhere that it is difficult to treat them inside the town again. And we are arresting, fake doctors or doctors that are treating them. That is why they could choose a remote place like this to treat them. And by the time they, after their treatment, you see them back to the business. We are not going to allow it.
Ẹ káàbọ̀ padà. Ìpínlẹ̀ Kogi náà ni mo sì wà ohun tí ìyọsẹ̀ kúrò ń bẹ̀ o. Àwọn agbébọn tó ṣekú pa àwọn ènìyàn tán jí gbé nínú oko lẹ́yìn tí wọn kò rí ẹbí wọn bá sọ̀rọ̀ fún owó ìtúsílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Inú ọgbà oko kan tó pè ní Bethel Farm ní agbègbè Èjìbà, ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé lọ́tọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ kúrò ní àkàtà àwọn ajínigbé ọ̀hún lẹ́yìn tá gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bá ṣe forúkọ ìkànnì pé Easy Green the Stock, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí wípé wọ́n ṣekú pa àwọn ènìyàn náà ní ọjọ́ 3 oṣù kẹwàá ọdún tá a wà yìí, lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n jí wọn gbé ní inú ọgbà oko ọ̀hún. Ǹjẹ́ kí ni tó ṣokùnfà bí wọ́n ṣe pa àwọn ènìyàn ọ̀hún? Wọn náà ṣe ní àlàyé pé àwọn ènìyàn náà wọn ò ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ débi tí wọ́n ó sì pe ẹbí wọn àbí ojúlùmọ̀ láti béèrè fún owó ìtúsílẹ̀. Fún ìdí èyí, wọ́n ní wọ́n fi àkókò wọn ṣòfò. Báyìí náà ṣe ṣekú pa àwọn ènìyàn náà, ṣùgbọ́n àwọn tí wọ́n rí ẹbí wọn bá sọ̀rọ̀ tó sì fún wọn ní owó ìtúsílẹ̀, òun ni wọ́n tú sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Táwọn ènìyàn náà sì ń ṣe àlàyé fáwọn olùgbé ìpínlẹ̀ Kogi ní tí ojú wọn rí nínú igbó ọ̀hún kó tó di wípé wọ́n tú wọn sílẹ̀. Ojú àwọn sì ni wọ́n ti ṣekú pa àwọn ènìyàn tó kù tí wọn kò láǹfààní láti fún wọn ní owó ìtúsílẹ̀. Èyí jẹ́ ìròyìn ìbànújẹ́ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi lábẹ́ bí ìròyìn ṣẹ́gun míì bó tún ṣe ṣe bẹ́ẹ̀ tó tún jáde ní ìpínlẹ̀ ọ̀hún. Lágbọn òṣèlú báyìí, àwọn ẹlẹ́tàn ni wọ́n ń tan Jonathan tí wọ́n sì ń tì í láti jáde dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí wọn yóò sì jẹ lóníkúlùkù wọn tán wá káàkiri. Agbọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Bayelsa ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú APC, Israel Sanni Goli, ọmọlé ìgbìmọ̀ aṣojúṣòfin tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lójú mọ́wòrán Channel Television lánàá òde yìí, lẹ́yìn tí ìròyìn jáde wípé ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Bayelsa, Douye Diri, ó ti ṣe bẹ́ẹ̀ kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tí ó sì ti kéde igun ẹgbẹ́ tí ó fẹ́ darapọ̀ mọ́. Ibẹ̀ náà ti ṣe ìtàkùrọ̀sọ pẹ̀lú arákùnrin ọ̀hún. Ibẹ̀ ló sì ti ṣe ní àlàyé wípé ṣe rí ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, Goodluck Jonathan, àwọn táǹtì wọ́n kàn fẹ́ gbé ṣubú ni o. Ó ní tó ń kálukú táwọn náà sì jẹ́ ó ní wọ́n wá, torí Goodluck Jonathan gan ó jẹ́ni tí ó ṣe bẹ́ẹ̀ gba àlàáfíà láàyè tó sì ń fẹ́ ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní látìgbà tí Jonathan tó ti kúrò lórí àléfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, ó ní jẹ́ rí kó dá sí ọ̀rọ̀ òṣèlú kankan ni. Ó ní fún ìdí èyí, ó ti yé Jonathan gan pé òun ò tó gbangba sùn lọ́yẹ láti díje dupò, ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ lára rẹ̀ ó ní wọ́n ń tì í tán sì ń fà á lẹ́sẹ̀ láti díje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí ọlọ́wọ́ dán wa kó bá wa ṣe bẹ́ẹ̀ mo fọ́nrán ọ̀hún wọlé fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Goodluck will take this in good faith because he is a good man that wants the progress of the state. People have been speculating of him coming to contest for the next election, but I believe that can't happen because the odds are against him. He has not made any move after his exit from presidency to show that he's still A practical politician or an active politician in this country. So for people to just go to him and urge him to come and contest, I believe they are all political jobbers. And Goodluck is too wise to fall into the hands of jobbers, political jobbers in this country. So to me, Goodluck's coming to contest for president is not something that people should talk about, because I know for sure that he will not make that mistake of coming to try that. Because even in Bayelsa, it will be difficult for him, because he knows the political situation in Bayelsa State today. Everybody wants to align with the APC.
Ẹ tún káàbọ̀ padà. Eléyìí náà láfi mọ́ ìṣẹ́nu wa ní dédé síbí fún ti àkókò yìí. Ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni mo mórílé o. Arákùnrin kan ló dáná sun ọ̀rẹ́bìnrin rẹ̀ látàrí pé ọ̀rọ̀ ìfẹ́ wọn kò wọ̀ mọ́ nílùú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Arákùnrin tán pé orúkọ rẹ̀ ní Lawali Farouk ní ọwọ́ àwọn agbófinró ti bàbá yìí nílùú Ìbàdàn tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó dáná sun ọ̀rẹ́bìnrin rẹ̀ ní agbègbè báràkì àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí ń bẹ ní ìlú Ìbàdàn. Ǹjẹ́ kí ni torí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́? Ó náà ní ẹ̀sùn tó fi kan ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀ rí, Ọmọlọ́lá Hasan, wípé ọ̀rọ̀ ìfẹ́ àwọn kò wọ̀ mọ́, àwọn sì ti jọ múlẹ̀, bẹ́ẹ̀ làwọn ti ṣe ìpinnu wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ dalẹ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́ tí ń bẹ láàrin àwọn méjèèjì yìí. Ó ní ṣùgbọ́n Ọmọlọ́lá Hasan ó kàn jí lóru kan ọ̀sán kan wípé òun kò ṣe mọ́, bẹ́ẹ̀ lòun kò tẹ̀síwájú nínú eré àníyàn ìfẹ́ àwọn. Ó ní fún ìdí èyí, òun dọ́gbọ́n tán wá sí agbègbè náà, tóun sì gbé epo bẹntiró sí lára, òun bá juná sí i. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ènìyàn tó wà ní agbègbè náà náà tètè ṣùgbà Ọmọlọ́lá Hasan, wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn tó pè ní Yàwírì ní Àkóbọ̀ tí ń ṣe ìlú Ìbàdàn, olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tán ní ti gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni ọwọ́ ti ba Lawali Farouk lẹ́yìn tó náà sì ń káwọ́ pọ̀nyìn rojọ́ lórí ẹ̀sùn tá fi kàn wípé ó gbìyànjú láti dẹ́mi ènìyàn légbodò. Kò wá nídùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge gbogbo mọ́dé mọ́gẹ̀ fìlà oníkọjá ìpín ìpéjú oníyẹn iṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà táàtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tájọ wà yìí. Aburú kéré ó tóbi kò ní mọ̀nà ọ̀dọ̀ ẹnì kankan wa o. Mo kí wa pé a kò múra pọpọ sísìn òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ òní oníkálukú wa yóò máa ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.